Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba kàkàrà ní ìyá. Adọ̀sùn ní ìyá. Ọmọ ìjọ ní ìyá o. Ọmọdé ní ìyá. Ọlọ́bàbà ní ìyá. Ẹ̀mí yẹn ṣe púpọ̀. Èèyàn bá dé olókùn. Olúwàlẹ̀ àtìtì. Olúwàlẹ̀ àtìtì. Ẹ̀mí yẹn ṣe púpọ̀. Ọlọ́jà ìbí ìjọba. Ọlọ́jà ìbí ìjọba ẹ̀ o. Ṣé wèrè yíyọ wà? Nínú ọlá, owó ọmọ àlàáfíà, àìkú balẹ̀ ọ̀rọ̀, ríṣẹ́ òní dúró. Ẹnjìnìá Bọ̀dé Best. Ọkọ̀ bí ọ̀rọ̀ ṣe 60. Mo máa kí ẹ kí ẹ Bọ̀dé. Pẹ̀lú ọmọ ayé tí wọ́n rí. Kúrò ọmọ yìí fún jọ̀wọ́. Ọ̀túnba Láre Táíwò, Mọ̀rúf Ọláyíwọlá Méjọ̀, Pásítọ̀ Akínọlá, ọmọ Pàṣẹwẹ̀, Pòfẹ́sọ̀ Elias, ìlú Lẹ́díkẹ́, gbogbo wọn ní kí ẹ wọlé. Ẹ̀kọ́ Olúbọ̀dé, Olúbọ̀dé. Ọ̀ṣìṣọ́yà ní kẹ́ wọlé, Olúbọ̀dé. Ọ̀ṣìṣọ́yà ní kẹ́ wọlé, Olúbọ̀dé. Gbogbo kùtà yìí kí ẹ Olúbọ̀dé. Chief and Chief Mrs. Lẹ́kọ̀ọ́ Adésọ́yè, wọ́n àti Ṣadé ìyàwó ẹ̀, wọ́n ní kí ẹ o. Olúbọ̀dé. Ọmọ Fẹ́túgà ní kí ẹ Olúbọ̀dé. Ọ̀túnba Yusuf ní kí ẹ Olúbọ̀dé.
Kò sì ṣe rí. Yòyè ṣàgbọ́gbò ti lára. Olú ọmọ kò sọ pé lápapọ̀ mọ́ kí ẹ kí ẹ. Princess, ó ní báwọn kí ẹ bọ̀ dé. Bọ̀dé ṣe 60 ọkọ̀ kíá. Pẹ̀lú ẹ̀ ṣe kú ọdún láyé. Àdúrà ẹ̀ máa gbà sí. Olúbọ̀dé, Olúbọ̀dé. Ọdún mẹ́ta ọdún, wàsápọ̀ wàásù Olúbọ̀dé. Ẹni ọlọ́wọ́ bá bá fún, ọpẹ́ ló yẹ kó ṣe o, adé orí ọ̀kìn. Kì í ṣe mímọ̀ ṣe Olúbọ̀dé. Òkè lọ́wọ́ Ọlọ́run Olúbọ̀dé. Òkè lọ́wọ́ Ọlọ́run Olúbọ̀dé. Ẹni Ọlọ́run bá ní kó pé 60. Ọlọ́run ló sọ, ẹ̀dá lè yí padà. Àṣẹ Ọlọ́run ló lò Olúbọ̀dé. Àwọn tẹ̀ Ọlọ́run ọba ọkọ̀ yìí, má jẹ́ kó bá kú sí rí. Bọ̀dé, àjọ pé kí ṣe 70. Àwọn ìṣe 80 nínú arúgbó kùdẹ́kùdẹ́. Inú ọlọ́lá pẹ̀lú àlàáfíà ara. Òní kú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV